Oya, subscribe for our YouTube channel. Click the gong for notification. Thanks for subscribing.
Anticipation and our will to have ODUDUWA NATION. We want to disengage from Nigeria. We are here as a group called Yoruba One Nation, Yoruba One Voice. We are the descendants of Oduduwa. We are here to sensitize you on the fact that we want our own nation, which is ODUDUWA NATION. We want to let you know that we cannot be fooled again on restructuring because it has never worked. Oduduwa Republic remains our mandate. We are tired of a contraption called Nigeria. We can no longer be citizens of a country that ISIS had made its inhabitant. Presently, Nigeria is ranked among the top 3 most terrorized nations in the world. We cannot, I repeat, we can no longer be slaves in our father's land. We need Oduduwa Republic now. We need Oduduwa Republic now.
Now.
We need Oduduwa Republic now.
Now.
We can no longer be citizens of a country where insecurity, nepotism, corruption, and unstable policies are the highest order. We believe that the current exercise to amend the Nigerian constitution is a needless, irresponsible, superstitious gambit to distract us from our agitation for self-determination. Nigeria is operating a flawed constitution that nullifies the aspirations of many major ethnic groups in the country, especially the Southwest. Wrong census figures is the order of the day, which makes a particular area to have more legislators in the House of Assembly. And in a situation whereby a constitution needs two-thirds majority, what do we expect to happen in such an assembly? We will no longer be a part. We will, I repeat, we will not be a part of another charade called 2023 federal elections. The present situation of Nigeria has degenerated so much that it is frightening. Abduction, gruesome killings, rape, both children, adults, and elderly women, beheadings, beheadings. Parts of human beings are being cut on the road and spread apart on the road, and the president remains unmoved. We are dying in numbers. The president cannot come out and address us. No, we don't want to be part of Nigeria again. We want ODUDUWA NATION. We want ODUDUWA NATION. The security system in Nigeria has degenerated so much, so much now that it is the private vigilantes that are saving the policemen from the hands of kidnappers. Can you believe that? The police are supposed to save the citizens from terrorists and kidnappers, but it is the other way around. Now the citizens are the ones saving the police, the soldiers from the hands of kidnappers. No, we don't want to be part of that system again. We want Oduduwa We want Oduduwa
Nation. Nation.
Imagine the Nigerian government Reabsorbing terrorists. Imagine the government reabsorbing the language they use is repentant terrorists back into the security system of Nigeria to protect who? To protect us. No, we don't want to be part of it again. We want Oduduwa We want Oduduwa With all this being said, we want you to realize one thing, that the Amalgamation Treaty signed by the Britain in 1914 is no longer acceptable.
Nation. Nation.
It is obsolete. We want Nigeria divided and to let us go. Our children, our families are no longer safe in the hands of the Nigerian security system. Too much killings, too much fraud. We cannot stand it again. We want Oduduwa Nation. We want Oduduwa Nation. We are at this junction saying it loud and clear to you, the ambassadors of Nigeria here, and to the United Nations.
Ṣe rí pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó nídìí àmójútó, ó nídìí àmójútó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú, ẹ dìde, ẹ jẹ́ kí wọ́n ṣe.
Ó ṣe wá láàánú pé ọ̀n jẹ́ kí àwọn tí wọ́n ń bọ̀ ní rally kán wá sí rally. Àwọn DSS wọ́n ti kún sókà, Nigeria Police wọ́n wà ní sókà. Gbogbo àwọn èèyàn tó ń lọ àtìyàn tó ń bọ̀ ní rally àtìyàn tó wá sí rally, gbogbo ọ̀nà search, ọ̀n jẹ́ kán ráyè wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ fẹ́ kú sínú oko ìyà ni? Ṣé inú oko ìyà ilẹ̀ fẹ́ kú sí ni? Àní kẹ́ jáde, kẹ́ gbára yín kúrò nínú oko ẹrú. Gbogbo yín dẹ̀ jókòó sórí mídíà, mo fẹ́ Odùduwà tọkàntọkàn, ẹ Odùduwà ní o kíní kan. Ẹlẹ́nu ni wá, ẹlẹ́nu ni wá o. Bọ́ ìlérí Olúwa ló máa ṣe, àwọn alálẹ̀ á fún wa ṣe. Ẹ káàárọ̀ gbogbo àwa ọmọ Odùduwà nílé lóko. A kú àṣẹ ọdún yìí o, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ jọ, kí ló gbé wa jáde síta náà? Ta ló lè sọ rísì tí gbogbo wa fi jáde síta? Màá fẹ́ jẹ́ kí èèyàn kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bá a sọ̀rọ̀ ní ráńpẹ́ ohun tí ó gbé wa jáde, ohun tí ó gbé wa jáde, nǹkan tí a wá ṣe níbí báyìí lénìí lórí kí ni.
Èmi á sọ̀rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì.
Ok.
Chief máa sọ̀rọ̀ ní èdè ilẹ̀ wa.
Ok.
So, fellow lovers of peace and progress gathered here today, gentlemen of the press, good morning, everybody. Good morning. My name is Otunba Ademola Edward, the global coordinator of Oodua Action Movement, a group working with other Yoruba self-determination groups to restore peace, progress, and development to the Southwest region. Today marks 60 years since Nigeria's independence. Why 60 years is a very significant milestone in the life of any nation, today calls for sober reflection, especially by the Yoruba people of Southwest Nigeria, due to gross underdevelopment of the Southwest region, naked display of nepotism in employment, treatment, and appointments to federal offices and institutions, wanton kidnapping and Killing, raping of women and girls by Islamic fundamentalists, and herdsmen invasion of our land, among other untoward treatment of our people. After critical reflection of the unfortunate situations aforementioned, the Yoruba of Southwest have reconsidered our continuous existence in Nigeria, a product of the 1914 amalgamation, which expired in 2014, as it was designed to last 100 years. Consequently, we have determined that our region needs total transformation in the form of power devolution. The Oodua Action Movement, in association with other Yoruba groups, following due consultations at home and abroad, have begun the formal process to actualize autonomy for our region, the Southwest of Nigeria. This will allow us to self-determine our future henceforth in a peaceful win-win situation with the government of Nigeria and the other regions. I refer to the provision of the United Nations General Assembly Resolution 1514 of 1960, which states that all peoples have the right to self-determination. By the virtue of that right, they may freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. Specifically, Article 1, Section 2 of the United Nations Charter recognizes self-determination as an essentiality for world peace and provides for the development of friendly relations among nations based on respect for the principle of equal rights and self-determination of the people. Fellow peace lovers, 2 days ago, September 28th, our solicitors delivered our letter to this effect to President Muhammadu Buhari, in which we asked Mr. President to immediately start the process towards actualization of autonomy for the Southwest region. A copy of the letter was delivered to the Senate President and Speaker of the House of Representatives, as well as governors and speakers of House of Assembly of the six Yoruba states, Kogi, Kwara, and Edo states. The letter was published on page 30 of the Nation newspaper yesterday. The African Charter on Human and People's Rights, adopted by the Organization of African Unity, OAU, now African Union, in 1981, to which Nigeria is a signatory, specifically refers to self-determination as a political, economic, and social right.
Banner yẹn kán line up, kí banner àwọn banner méjèèjì yẹn kán open, kán line up, like kán face báyìí, máa capture wọn.
The entrenchment of this right is to ensure that each constituent nationalities of a society that desire to have autonomy from the others does so without hindrance or any threat to peace.
Banner méjèèjì
So therefore, it is in the spirit of this that we formally made a demand to the government of President Buhari to honor Nigeria's commitment to that charter. The world is watching. Again, the world is watching.
kán line up, kán face báyìí, kán line up.
We believe President Buhari will use his good offices to set the process in motion without any delay. We shall do our part to make it a win-win situation for Nigeria and the autonomous Southwest region. In the build-up to today, there have been rumors of impending violence in Ibadan, especially as we planned on getting together as a people to demand our rights to live with dignity, to live without constant fears of kidnapping or invasion or death in the hands of world-condemned extremists. I want to assure the people of Nigeria and the entire world That we are peace-loving people. We are only demanding our God-given rights, and we shall do so without malice or violence towards the government of Nigeria and its agencies and people of other ethnic groups living peacefully in Yoruba land. However, our determination is firm. We are fully determined. We shall use all civil and peaceful means within international laws and norms to actualize an autonomy for Yoruba land. History is full with other nations which have achieved similar status without bloodshed. A recent example is Catalonia, an autonomous region of Spain. I repeat, we are determined to work with the government of Nigeria to actualize autonomy for Yoruba land without bloodshed. I repeat, without bloodshed. In conclusion, I call on Yoruba people all over the world to exercise patience and continue to remain peaceful as we go through the important process that will ultimately lead to progress and meaningful development for our land. I advise our people not to give in to fear or rumors that our mission was to divide Nigeria or to cause chaos in the land. On the contrary, we are the true lovers of peace and progress here today.
Yes.
Our mission is to ensure rapid development and progress for the people. What is the use of an entity without progress and peace for the people? Fellow lovers of peace and progress here today, I salute your passion and determination. We have made our demands. The world has heard us. Even though the government of Nigeria have blocked all routes to this venue with their security agencies, but we have made our demand known to the world. I salute your passion and determination. Similar rallies have been held in major cities all over the world today, including London, Paris, New York, Chicago, and Toronto. I encourage you to continue to be peaceful. Again, continue to be peaceful. We are not enemies of Nigeria. We want progress for all the peoples of the entity. All we aspire and demand is an entity built on strong democratic values and institutions, with supremacy of the rule of law, social and economic justice for all, an autonomous land where every citizen is valued and can live a productive life to realize their full potentials, irrespective of creed, race, ethnicity, or sexual orientation. So we ask, and so we shall achieve. Thank you all for listening.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá lèmi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Nílé lóko lẹ́yìn odi, especially àwa tá a jọ rójú ara wa yìí. Ṣùgbọ́n ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá yìí pé a lè dúró lórí ọ̀rọ̀ tá a bá sọ. Sóko ẹrú la wà ní. Sóko ẹrú la wà ní. Aláàfẹ́ ṣe peaceful rally láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà. Kì í ṣe pé àsọpọ̀ afẹ́ jà, àsọpọ̀ afẹ́ dàlúrú, àsọpọ̀ afẹ́ gbàjọba, àsọpọ̀ afẹ́ dìtẹ̀ gbàjọba náà. Aláàfẹ́ béèrè ẹ̀tọ́ wa. Wọ́n wá lọ kó ọlọ́pàá bíi mílíọ̀nù, wọ́n kó sójà, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó SSS sí gbogbo ọ̀nà ẹlẹ́mi. Kí ló dé? Sẹ́mi nìkan lọ́mọ Nàìjíríà ni? Sẹ́mi nìkan lọ́mọ Yorùbá ni? Gbogbo àwọn táwa jẹ́ Yorùbá, àwa sá lọ. Àwa tá a jọ sàdéhùn lẹ́nìí, gbogbo wa wá sá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ wá lọ́n fi wá gbowó. Ẹ̀yin tẹ́ jẹ́ gbọ́n wa, ẹ lọ́n fi wá gbowó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ronú Yorùbá. Àṣìlọ́pọ̀ ẹrú náà, a ní ká jáde, gbogbo yín wá sá pamọ́, ẹnìkan kan wà lè jáde mọ́, yín wá sá lọ. Ṣùgbọ́n àwa prove pé ọmọ ọkọ là wa.
Bẹ́ẹ̀ni, ọmọ ọkọ la wá, bẹ́ẹ̀ni.
Ọmọ ọkọ là wa.
Bẹ́ẹ̀ni.
Àsọpọ̀ abẹ́ dàlúrú, àsọpọ̀ abẹ́ dìtẹ̀gbàjọba náà, àsọpọ̀ abẹ́ pààyàn. Aláàfẹ́ jáde, afẹ́ ṣe ìwọ́de fẹ́rẹ́fẹ́.
Láti béèrè ẹ̀tọ́ wa lónìí tá a sọ pé òní ní iye Nàìjíríà pé 60 years. Kí ni àṣeyọrí wa? Gbogbo àwọn Yorùbá wa sá lọ, àwa sá pamọ́, gbogbo àwọn bàbá wa ń gbé, ẹ má jáde o, ẹ má jẹ́ wọn pa yín o, ẹ má jẹ́ wọn gbé o. Ah, ẹ̀yin bàbá yẹn ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣéjà là ń jà mí báyìí? Gbogbo ẹ̀yin bàbá Yorùbá tẹ sá pamọ́, àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn ìyá wa tẹ sá pamọ́, ẹ̀yin nu Ọlọ́run. Ilẹ̀ Yorùbá dẹ̀ bí gbogbo yín.
Àṣẹ, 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 àṣẹ.
Ilẹ̀ Yorùbá táwa yóò bí.
Àṣẹ.
Àwọn alálẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ń dalẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bí.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ìfi wá gbowó tẹ́ dà wá lẹ́nìí, gbogbo ọmọ Yorùbá tẹ́ dà wá, ilẹ̀ Yorùbá bí.
Máìkì orí ọ̀fẹ́ máìkì dà máìkì tó wọ́n gba díje tó máa kọ́ sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá a jọ sàdéhùn pé báyìí la ṣe lẹ́nìí tẹ́ sá lọ, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ìfẹ́ ká ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bí.
Ẹ kí ló ń sọ ọ̀rọ̀ kan ló sọ kò lè fún wọn máìkì.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ìfẹ́ ká kó lóko ẹrú, ilẹ̀ Yorùbá bí. Ilẹ̀ Yorùbá bí. Bó ṣe máa rí nìyẹn, àwa sẹ́wọ̀n tá a lè ṣe, a gbọ́dọ̀ ṣe jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá lọ yá, àwa ready, ṣùgbọ́n a prove pé yes, ọmọ Yorùbá ni wa lẹ́nìí.
Díje náà díje ẹ̀dà díje ẹ̀dà
Gbogbo bí wọ́n ṣe kọ́lọ́pàá tán, kó sọ́jà tán, kó gbẹ̀ sí gbogbo onúlé wa, sáà jáde náà ni a jáde, a sọ ara wa pé ọmọ Yorùbá ni wa. Ẹ̀tọ́ wa là ń béèrè náà. Àsọpọ̀ àfẹ́ pààyàn, àsọpọ̀ àfẹ́ dàlúrú, àsọpọ̀ àfẹ́ yìnbọn, àsọpọ̀ àfẹ́ gbàjọba náà.
kó mú máìkì wá, kó mú máìkì wá, kí ló gbé, kí ló gbà á fún.
A ní ká béèrè ẹ̀tọ́ wa. Ìyà tí ń jẹ Yorùbá ti pọ̀ jù. Àwọn kidnapper tó ń jí ogun àwọn ebi lẹ́yìn tó bẹ̀ ta lọ wọnú gbó, ta lọ bá wọnú gbó mẹ́yẹ tó ń kidnap àwọn brother wa, wọ́n kidnap àwọn àǹtí wa, wọ́n jí wa lọ́mọ gbé tí wọ́n rẹ̀ fún wọn.
Ẹnu máìkì, ẹnu máìkì, ẹnu máìkì.
Sẹ́yìn ò tó ní, sẹ́yìn ò tó ní. Ẹ wá lọ sápamọ́, gbogbo ẹ Yorùbá, ẹ wá sá lọ, ẹ wá lọ sápamọ́. Yorùbá, ẹ̀rù ẹ lágbára o. Àní sọ jù báyìí lọ. Ẹ ṣe púpọ̀ o.
Ó má ti sọ̀rọ̀ tán.
Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílé lóko, ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti ṣe wọ́n tẹ́ lè ṣe. Ṣùgbọ́n o, mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé gbogbo ẹni diaspora, àmọ̀ pé gbìyànjú, ṣùgbọ́n mo mọ̀ yìí pé Yorùbá sẹ̀ á dúró. Gbogbo ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé fún ẹgbẹ́ yín, bàbá wa tẹ́ gbàbọ̀dé, gbogbo ẹ̀ bàbá wa tẹ́ gbàbọ̀dé, ilẹ̀ Yorùbá bí.
Ìyá gbàrú
Gbogbo ẹ̀ ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé, ojú sì tì í. Gbogbo ẹ̀ ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá lẹ́nu, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀ ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá, gbogbo àdéhùn tá a jọ ṣe pàjọ sún wa rálì tá principal tá alájọ ṣe lẹ́nu, ẹ̀yin bẹ̀rù ẹlẹ́ máa
Tọ́nà máa wá ní different
Tẹ wá sá padà.
wá àwọn ará nìkan kan mọ́,
states.
Wọ́n wá sá padà.
gbogbo yín sá padà, ẹ sá lọ. Ṣùgbọ́n mo nígbàgbọ́ yìí pé bó ti lè wù kí kíní kan ṣe tó, Yorùbá lọ sọ bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ àtàn, bókùnkùn bá ṣe biribiri, ìmọ́lẹ̀ ń bọ̀.
But yes.
Bó bá pẹ́ títí sẹ́, Yorùbá dúró sẹ́.
Àṣẹ.
Ọlọ́wọ́ yọ̀ wá lóko ẹrú, kò tí ẹ pẹ́ mọ́. Àdé níjà, àníyìnbọn, àní sàdá, àní jagun. Ẹ̀yin ẹ̀ ń bẹ̀rù ni, kò sógun. Àbẹ́nibọ̀dì jà, àdẹ̀sọ́pá fẹ́ dìtẹ̀ gbàjọba, àfọ̀ alápẹ̀lẹ́ nìkankan, àbẹ́ni kankan jà náà. Sáà jà ń sìn sako sẹ́rí bọ́ lọ́wọ́ wá ń sìn àbẹ́rẹ́ dà lọ́wọ́ wa. Àwa ní kí gbogbo àjọ pera àjọ kájọ jáde fẹ́rẹ́fẹ́ ká béèrè ẹ̀tọ́. Ẹ wá sá lọ, Ọlọ́run bí o, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀ya ẹ àwọn aládé jọ́sẹ̀ lé wa ẹ̀ sùn àárìndé àrìn àwọ̀ àṣẹ.
Ẹ ṣe, ẹ dúró, ẹ ṣì dúró, ẹ dúró. Please, everybody move back, please.
Gbogbo yẹn súnmọ́ bí.
Kí bá náà wájú. Èèyàn méjì ni kò dìímù náà.
Ẹ má kí banner yẹn block wọn. Ẹ má kí.
Ẹ̀hẹ́n.
Ẹ má kí
Ẹ jẹ́ kí bàbá kó dúró báyìí.
banner yẹn block wọn.
Ẹ má yẹ kí bá náà gbé.
Ẹ má kí banner yẹn block wọn.
Ó ti connect. Ló ẹ ṣe live lórí Koiki Media page. Ṣó get ṣe live yẹn. Ẹ̀hẹ́n, ẹ spread ẹ. Ẹ máa snap, máa snap, máa snap gbogbo ọmọ ẹ̀ kó máa send wọn bẹ̀ wọn. Ẹ ọmọ Yorùbá, ṣé ẹ ti rójú ayé báyìí? Ṣe rí pé ìṣọ̀kan Yorùbá ni àjà ọ̀n kó bọ́dá ní ọ̀n kàdá ọ̀n kọ́ anything. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí media, tẹ́ wà ní Nàìjíríà ní location 9. Ṣó fẹ́ ṣe live ni? Mi ṣe live, mo fẹ́ ṣe normal video. Bá mi wá ìdẹ̀, bá mi wá ìdẹ̀, wá ìdẹ̀ kí n fi sí. No, jẹ́ fi lè sọ ọmọ máa ro mí.
Ẹ jẹ́ mélèé dání kẹ́ ẹ máa sọ̀rọ̀. Ẹ jẹ́ mélèé dání.
No, wá ìdẹ̀. Ìwọ ní sùúrù. Wide, wide.
Okay.
DJ yìí rubbish ló ń ṣe o, rubbish ló ń ṣe. Kò gbọ́ kankan. Ó yẹ kó o ti jẹ́ kó sẹ́ mic náà fẹ́ lò ó máa pè é sọ̀rọ̀. No, ibo láti gbà ó 3 hours ago ẹ̀ ló wá bẹ̀rẹ̀ pé mo lọ fẹ́ sẹ́ẹ̀tì. Ṣe mic kan náà fẹ́ lò ní. Ẹ̀yin ọmọ Yorùbá.
Fún wọn lù yìí, a lè sá lọ fún yín. Àwọn ò lè sá lọ fún wọn lu Yorùbá.
Banner kejì, banner kejì, banner kejì, banner, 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 banner kejì, banner, banner yẹn, banner yẹn.
Bánà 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 bánà.
Alo tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Àwọn ṣe ẹ̀rọ ó ti eyín, ó ti eyín, ọmọ ilẹ̀ Yorùbá náà wà. Ọlọ́run ó ti eyín báyìí. Àwọn ò sí ọmọ, àlẹ́wọ̀n, àwọn ò sí ọmọ rárá, ó ti eyín o, ó tó gẹ́. Ẹ̀rọ gbọ́lé, ó jẹ́
Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
A ò rí ẹ̀yin ọmọ Odùduwà. Ìtẹ́ náà lọ́yìn kọ́ lọ ṣe ọ̀rọ̀ yìí ò lẹ́nu mi. Ọjọ́ orí mi kéré ní ọ̀nà mọ̀. Èmi kéré dé, n ò tún tètè dé. Ọmọ tó lè dé o, àbẹ́ oníwí. Àsọ̀rọ̀ rẹ ní bá mi lọ́mọ Odùduwà. Ìtẹ́ náà lọ́yìn kọ́ lọ ṣe àìrí bí ilẹ̀ tó bí yẹ̀yẹ̀ kọ̀. Ọmọ ọmọ wọn ní kì í bínú mọ́. Sákìsákì kì í bínú ẹ̀rí. Ìdààmú àdìgbà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàgbà Yorùbá. Ọ̀rọ̀ yìí ẹ̀yin ní sì pa mí. Ẹ padà dání.
Sorry, sorry, sorry.
Ọ̀dọ́ bínú, ọ̀dọ́ sọ̀rọ̀, wọ́n kì í dáhùn, wọ́n tẹ̀lé lọ́dọ̀, wọ́n pa wá. Fúlàní lọ́sọ̀rọ̀ fún ẹ̀yọ́ ọmọ Odùduwà. Sọ́jọ́ kan òyìnbó ọdún káàkiri Fúlàní ti pè wá lọ. Àwọn aláàfin ọ̀rọ̀ ìdúró tó gbàgede ọjọ́ òní tí wọ́n mú ẹ ò rí bí, ẹ ò rí bí owó ilẹ̀ Yorùbá ẹ máa ronú.